Mo kí gbogbo ẹ̀yin ọmọ Nàìjíríà, mo sì kí gbogbo ẹ̀yin olólùfẹ́ Àgbàlá Gabriel. Ẹ̀yin ni mo wá bá ọ, ẹ̀yin ni mo wá bẹ̀ ọ́. Ẹ bá ń bẹ̀ Àgbàlá Gabriel, ẹ bá ń bẹ̀. Oore ni wọ́n ṣe mí, mo sì dúpẹ́ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí ń sọ. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ dáwó fún mi, ẹ kúkú mọ̀ mí, Àgbàlá Gabriel lẹ mọ̀. Nígbà tẹ́ ẹ dáwó fún mi, nígbà tó mú mi jáde síta, ẹ ṣé, mo dúpẹ́ o. Àti ilé àti ṣọ́ọ̀bù àtọjà tí wọ́n rà síbẹ̀, àti ìyàwó tá a fẹ́ síbẹ̀. Àtàsọ̀rùn wọn tí wọ́n láwọn bọ́ sí mi lọ́rùn ní kọ̀ọ̀kan. Mo yọ̀ǹda gbogbo ẹ̀ pátápátá. Mo yọ̀ǹda, mo yọ̀ǹda, mo yọ̀ǹda gbogbo ẹ̀ lọ́wọ́ Àgbàlá Gabriel. Mo dúpẹ́ o, wọ́n ṣe dáadáa fún mi o. Ṣùgbọ́n ẹ jọ̀ọ́, ẹ má ṣe pé fún mi mọ́ o. Èmi àti Àgbàlá Gabriel, ẹ fi wálẹ̀ fọlọ́run. Ṣùgbọ́n ló dá mi, ló sì dá Àgbàlá Gabriel. Tó bá yẹ pé mo ṣàìdá, ó sì yé mi, ó yí Àgbàlá Gabriel, ó yí Àgbàlá Gabriel, ó sì yé mi, ọjọ́ yé wa, ó yé ọjọ́ yé wa. Èmi ò léèyàn tí ó jà fún mi lórí social media, mi ò sì láwọn tí ó bá mi ṣépè. Mo mọ̀ pé mi ò lẹ́nìkan, ṣùgbọ́n mo lọ́nà, mo lọ́nà, mo lọ́nà o. Àgbàlá Gabriel, mo dúpẹ́ lọ́wọ́ yín, ẹ ṣé gan ni o. Mo dúpẹ́ o, ẹ ṣé gan. Àgbàlá Gabriel, ẹ ṣé dáadáa o, ẹ ṣé dáadáa, ẹ ṣé dáadáa nínú ayé mi. Àwọn tó ń gbìjà wọn tí wọ́n, ṣùgbọ́n àwọn tó ń gbìjà wọn tí wọ́n ń sọ eléyìí tí wọ́n ń sọ tọ̀hún, àwọn ni mo sọ eléyìí fún o.
Ẹ kú dédé ìwòyí gbogbo ẹ̀yin olólùfẹ́ Olóyinka TNT. Ẹ kú owó jọjọ ṣe rí ṣe dáadáa ni mo bá yín. Muyideen, ẹni tó kó rọ́ọ̀bù sí ẹ lójú yóò fẹ́ fọ́ ẹ lójú ni. Ibi táwọn èèyàn sìn ẹ dé báyìí, wọ́n tún fẹ́ gbojú lọ́wọ́ ẹ. Àwa tá gbogbo wa kọ́ la máa sùn tá a máa kọrí síbi kan náà. Rọ́ọ̀bù eléyìí tó wà lójú ẹ̀ yìí ti pọ̀ jù. Ìwọ má wọrí, natural ẹkún ṣì ń bọ̀. In tó ṣe, ṣó mọ̀ pé o sọ nínú fídíò yìí, olóore Làgbàlá Gabriel ṣe ẹ́ náà. Àgbàlá Gabriel ló ṣe ẹ́ lóore o. Àgbàlá Gabriel tó gbà ìyàwó ẹ̀ ló ṣe ẹ́ lóore. Àgbàlá Gabriel tó fìyà jẹ ló ṣe ẹ́ lóore. Irọ́ ọwọ́ ṣe ẹ́ lóore. Ó wá ní kọ́lọ̀ ń da láàrin ìwọ àti Àgbàlá Gabriel. Wàláì tí Ọlọ́run bá da láàrin ìwọ àti Àgbàlá Gabriel, mi ì mọ nǹkan tó lè ṣẹlẹ̀. Ọ̀nà tó rìn, o ò bá má rìn bẹ́ẹ̀. Ó sọ̀rọ̀ ẹ di mo fẹ́ ọmọlẹ̀yẹ, ṣùgbọ́n ó ku ìwà. Sórí gbogbo nǹkan tó o ṣe, tó bá tiẹ̀ wá jẹ́ pé Àgbàlá Gabriel ti tasẹ̀ gẹ̀rẹ̀ níwájú Ọlọ́run tẹ́lẹ̀, bọ́lá pé nígbà tí ojú ń pọ́n igun ẹ, àwòdì ẹ bá ẹ rà. Lórí ìkànnì yìí láti rẹ́ni tó gbowó tí ò ṣe nǹkan kan náà. Lórí ìkànnì yìí láti ráwọn tó gbowó tí ò ṣe nǹkan kan tí ó padà di iṣu atayanyan. Ṣùgbọ́n ibi tí èèyàn bá ti ń ṣe ló ti ń jẹ. Gbogbo àfi afọ́jú nìkan ló máa ní wọn ò mọ̀ wípé àyípadà rere bá ìgbésí ayé ẹ̀. Àfẹn tó bá fẹ́ ṣàbòsí tó fẹ́ boná Ọlọ́run mọ́ra. Àfi ẹni tó bá fẹ́ ṣe àbòsí tó fẹ́ boná Ọlọ́run mọ́ra ló máa ní àyípadà rere ò bá ìgbésí ayé ẹ̀ ní táìmì yẹn. Nígbà míì, ìka tó bá ń fúnyàn lóúnjẹ, àti rẹ́ni táwa náà fún lóúnjẹ, tá a wọ́ ọ̀nà àtijẹ fún tó padà bú wa, tó padà fojú olóore wa gúnlẹ̀. Ẹni tó bá ti ń fúnyàn lóúnjẹ nígbà míì, ìka tó ń fúnyàn lóúnjẹ tíyàn bá ti ń ge jẹ nígbà míì, ó lè block àánú míì fúnyàn. Ẹ rò pé Ọlọ́run stupid? Ọlọ́run kò fẹ́ kéèyàn máa fojú olóore gbolẹ̀. Mi ì sọ pé Àgbàlá Gabriel ṣe dáadáa, mi ì sọ pé wọn ò ṣe é.
Àmọ́ ṣé orí fífẹ́ lògùn orí, ṣé orí bíbẹ́ lògùn orí fífọ́? Gbogbo ẹ̀dá tí kì bá ti ń ní àròjinlẹ̀, tí kò bá ti ń ro oore àná, tí kò bá ti kí ń ro ọjọ́ kan pọ́njú, ọjọ́ kan pọ́njú, ọjọ́ kan pọ́njú, láì ibi tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti máa ń bára wọn, òun ló ti ń kù díẹ̀ kó bára ẹ̀ yìí. Àmọ́ ẹni tó kó rọ́ọ̀bù sí ẹ lójú yìí kò fẹ́ràn ẹ̀, torí èèyàn kan ló ń ká, èèyàn kan ló ń fídíò ẹ. Ìwọ náà rí pé ẹkún yìí tó ń sùn yìí ò kì í ṣe original. Ẹkún original sì ń bọ̀ ọ́. Original ẹkún kọ́ leléyìí, eléyìí rọ́ọ̀bù ẹkún leléyìí, ẹkún atẹ́gùn, ẹkún rọ́ọ̀bù leléyìí. Eléyìí ò ń ṣọ̀rọ̀ ẹkún. Ó sì ń sọ nínú ẹ̀ pé Àgbàlá Gabriel ó kú ẹ, kò sí ìdájọ́ kankan. Má jẹ́ kí n tàn ẹ́. Ọlá wípé gbogbo wa la rí ẹ bó o ṣe rí nígbà tí Àgbàlá Gabriel gbé ẹ wá síbí. Gbogbo wa la rí. Àfẹni tó bá fẹ́ ṣe àbòsí nìkan ló máa ní ọmọkùnrin yẹn ò tán ilé ayé ẹ̀ àráǹtí rere. Àfẹni tó bá fẹ́ boná Ọlọ́run mọ́ra. Èwo nínú wa, ṣé èmi ni màá fi ọmọ mi sílẹ̀ fún ẹ pé kò fẹ́? Kò sẹ́ni tó lè fọmọ ẹ̀ sílẹ̀ fún ẹ pé kò fẹ́ Muyideen. Ìyàwó tó o fẹ́ tí àwọn èèyàn ń sọ pé kí ló kan ìyàwó àtàgbàlá Gabriel, ìyàwó yẹn protective factor ni Àgbàlá Gabriel jẹ́ fún un. Torí tí ò bá sí Àgbàlá Gabriel tó dúró, tó rí pé èèyàn tó dúró tì ẹ́ lẹ́yìn, ó ṣeé ṣe kí obìnrin yẹn má fẹ́ in the first place. So protective factor ló ṣeé ṣe tí ìyàwó yẹn fi sọ pé òun ò lè tẹ̀lé ẹ, torí ẹni tóun bá fi ojú rí ojú bá jọ, ẹni tóun lè sunkún, tóun lè ké gbàjarò bá tílẹ̀ bá dá, òun ló sọ pé òun ò dúró ṣe. Tó bá jẹ́mi náà ni mi ní tẹ̀lé ẹ̀. Ta ni nínú gbogbo àwa tá à ń sọ̀rọ̀ tó lè tẹ̀lé ẹ ní bí case yẹn ṣe rí? Àgbàlá Gabriel ni ọmọbìnrin yẹn rí as a protective factor, pé tọmọ bá dáràn, tó bá dáràn, Àgbàlá Gabriel tó gbé abẹ́rẹ́ tó lókun dì, okùn tó nídìí ni Àgbàlá Gabriel sí obìnrin yẹn. Lóbìnrin yẹn ṣe ní tí ò bá ságbàlá Gabriel, òun ò ní tẹ̀lé ẹ. Protective factor ni Àgbàlá Gabriel jẹ́ fún obìnrin yẹn, ló dẹ̀ jẹ́ fún relationship yín. Àmójú gbogbo ẹ̀ lọ, rọ́ọ̀bù tó kó sójú yìí, má jẹ́ kéèyàn fọ́ ojú ẹ̀ dànù. Ní tó ṣe, o ní láti tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ lọ́wọ́ Ọlọ́run, torí ìka tó bá ń fúnyàn lóúnjẹ, àfi torí àdàbí tọmọkùnrin yẹn tí ò bá ná nínú àwọn owó tó gbà. Ibi tíyàn bá ti ń ṣe ló ti ń jẹ. Bíyàn lọ ṣiṣẹ́ ní sífù kínní kan, táyé jíjẹ bá yọ ń bẹ̀, á jẹ́ náà bẹ́ẹ̀. Ó ṣáàrí gbogbo, ó ṣiṣẹ́, gbogbo wa dẹ̀ la rí. Èwo nínú wa? Mo rí ibi tí ọmọkùnrin yẹn ti lọ mú aṣọ, tó ń gbé aṣọ tó fi gbé bàbá kan ní abẹ́ bridge, tó fi gbé àwọn boys yẹn dẹ̀, wọ́n dẹ̀ wẹ̀ fún wọn, ṣe gbogbo ẹ̀. Ṣé àwọn boys tó ń bá wẹ̀ fún ọmọ yẹn, ṣé òkúta ló máa fún wọn níná máa jẹ? Ṣé kò ní sanwó fún wọn pẹ̀lú gbogbo wàhálà tó ń bá ṣe káàkiri yẹn? Ṣé kò ní sanwó fún wọn nínú owó tó gbà? Àbí àwọn logistics yẹn kò ní sanwó ẹ̀, kò ní repo sí mọ́tò, gbogbo bó ṣe ń wẹ̀ wọ́n tó fún wọn sílé, kò ní àwọn tó ń fún lóúnjẹ kò ní bọ́ wọn. Ah, ẹ̀yin èèyàn, ẹ fẹ́ràn òkùnkùn ju ìmọ́lẹ̀ lọ. Ṣùgbọ́n ẹni tí Ọlọ́run ò bá mú wálẹ̀, ẹ̀dá kankan ò lè mú wálẹ̀. Ẹ̀dá kankan ò lè mú wálẹ̀. Muyideen, èyí tó kó sójú yìí, má jẹ́ kó lọ, kò dá kójú ẹ lọ fọ́ o pẹ̀lú tara ẹ̀ yìí o. Ẹni tó kó rọ́ọ̀bù sí ẹ lójú kò fẹ́ràn ẹ o. Ẹni tó fi rọ́ọ̀bù sí ẹ lójú kò fẹ́ràn ẹ. Má wọrí, ẹkún gidi ṣì ń bọ̀. Ọlọ́run ò ní jẹ́ kó sunkún, ṣùgbọ́n bó ṣe ń ṣe yìí tó ń ṣe bẹ́ẹ̀ ni pé ó sunkún, ẹkún gidi ṣì ń bọ̀. Ṣé o ti rí látijọ́ tí kinní yẹn ti ṣẹlẹ̀ pé àwọ̀ ẹ ti yàtọ̀? Ṣé o rí pé look ẹ gan ti yàtọ̀? Kán wá kó aṣọ sí ẹ lọ́rùn, kó o kí àwọ̀ ẹ dẹ̀ dúró re láwùjọ, ṣé kò wá better ju pé kó wá wọ nǹkan tó wọ̀ yìí kí àwọ̀ ẹ dẹ̀ wá ṣá? Gbogbo àwa tá à ń sọ̀rọ̀ yìí, mélòó ló lè fà ẹ́ mọ́ra ṣàánú fún ẹ? Àwọn tó bá fẹ́ ṣàánú fún ẹ gan tó ti rí nǹkan tó ṣe nísìnyí, wọ́n máa sá. Ẹ jẹ́ ká máa láròjinlẹ̀. Ìka tó bá ti ń fúnyàn lóúnjẹ, oúnjẹ yẹn jẹ́ jíjí o, ó jẹ́ wíwá o, èèyàn ò kí ń gé jẹ. Torí téèyàn bá gé jẹ ńgbà míì, ilẹ̀kùn àánú Ọlọ́run á máa sé mọ́yàn. Ẹ má bínú tí n bá fi ṣẹ̀yìn o. Ẹ mọ̀ pé mi ò lè mọ̀ ẹ̀kọ́ jẹ kó má ra mi lọ́wọ́, bí ó tún ti ra mi lọ́wọ́ nìyẹn. Ẹ dáríjì mi. Ẹ káàárọ̀.